Tẹ́ ẹ bá ń gbọ́ ojú olè rèé, àwọn náà ni ẹ̀ ń wò yẹn o. Ọkọ̀ ojú omi tá à ń pè ní vessel tó fi ń gbé epo, òun lẹ rí yẹn tí wọ́n fi ń jí epo wa. Bí wọ́n ṣe ń load epo tó ń sì ń fi olè ja ogun abẹ́nú, tó ń fogun abẹ́nú ja Nàìjíríà láwọn tí a fi sí di ọ̀rọ̀ ààbò. Àwọn náà ń fogun abẹ́nú ja Nàìjíríà, àwọn náà ń fi ogun abẹ́nú tó fi ń ja Nàìjíríà, tó sì ń kó epo wa jáde. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Tompolo, àwọn tá a pè ní ọ̀daràn tẹ́lẹ̀, tó jẹ́ pé àwọn la rò pé wọ́n ń da omi àlàáfíà Nàìjíríà láàmú ní Niger Delta tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, tí wọ́n jẹ́ militant. Ṣùgbọ́n báyìí a ti wá rí dájú wípé àṣé àwọn gangan ló gbòtì òdodo dání. Wọ́n mọ ìdí àwọn nǹkan kan náà ṣe ń dà, wọ́n ṣe ń dàbí pọ́n ń dàrú ńgbà yẹn. Wọ́n mọ àwọn òtítọ́ kan, wọ́n mọ̀ pé àwọn olórí kan ló wà nídìí ẹ̀. Nígbà tí a bá fìyàn sídìí ètò ààbò, pàápàá jùlọ àwọn ológun orí omi, tó sì jẹ́ pé àwọn náà rí i pé àkókò sí ń bẹ̀, ọmọ Nàìjíríà ọ̀rá wọn pé àwọn lè ṣe ní tó bá wù àwọn. Torí ó ń ya èmi lẹ́nu nígbà tí ìjọba tí ó ń gbé contract yẹn, iṣẹ́ ètò ààbò orí omi, pàápàá jùlọ èyí tó lọ pẹ̀lú epo rọ̀bì, pé kán mọ́ sọ wọn, tí gbogbo wa sì ń wòran. Tompolo wà ń bẹ̀, Àsárí Dòkúbọ̀ wà ń bẹ̀. Abájọ tí Àsárí Dòkúbọ̀ ti fi ń lẹ́nu, èèyàn ò lè mọ́ lẹ́nu tó bá ti láṣìírí lọ́wọ́ ẹ̀, tó ń lẹ́nu mọ́ àwọn ológun ilẹ̀ Nàìjíríà, tó sì jáde síta tó sọ wípé ọwọ́ wọn ò mọ́. Òun náà lẹ ti ń rí òun ẹ gbọ́ wìrìwìrì ọ̀rọ̀ lénìí nínú fídíò yìí, ṣùgbọ́n a ní ká fi fọ́nrán yẹn ká fi hàn yín ná, kẹ́ lè rójú àwọn ọ̀dàlẹ̀, àwọn ọ̀dàlẹ̀dàlẹ̀, àwọn tí wọ́n fẹ̀sùn kàn wípé wọ́n wà nídìí bí epo wa ṣe ń miss. Bàbá sì ti sọ, bàbá láàṣẹ bàbá kérésì mọ́ pé a ti yọ subsidy, a lè mọ̀ fìyà jẹ àwọn aráàlú. Gbogbo eléyìí ní ṣẹlẹ̀ lọ́fẹ̀ẹ́ lófò lábẹ́ ìjọba Buhari, ìjọba Jonathan. Gbogbo eléyìí ní ṣẹlẹ̀ lọ́fẹ̀ẹ́ lófò, ṣùgbọ́n ojú ti táyé, ojú ti tó kó báyìí o. Bàbá wa ti ní ànígbà àwọn máa mójú débẹ̀, gbogbo bí owó ṣe ń wọlé lọ́rọ̀ epo yìí làwọn ò mójútó. Ó dáa, ẹ jẹ́ kí a kẹ́kọ̀ọ́, kẹ́ ẹ sì bá ń fi fọ́nrán yìí ránṣẹ́ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ́ bá mọ̀. Ẹ gbọ́ ohun tí ó ṣẹlẹ̀ gangan. Ẹ̀yin ọmọ Nàìjíríà, abalajọ tí àwọn ará bí ò ṣe lè sọ̀rọ̀ ìyẹn, àwọn ológun wa, gbogbo wọn làṣírí wọn ti tú báyìí o. Nínú fọ́nrán tẹ̀ ń wò yẹn ni ọ̀gbẹ́ni kan tá a mọ̀ sí Tompolo, ìyẹn ìkejì Àsárí Dòkúbọ̀. Ẹ sì mọ̀ pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí Àsárí Dòkúbọ̀, ẹ sì mọ̀ pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí Àsárí Dòkúbọ̀ gbàgbàkúgbà ṣe ló ń jáde, tó kàn ṣáà ń sọ gbogbo tẹnu ẹ̀ wípé sẹ́ òun ò bẹ̀rù ẹnìkankan, kò sẹ́ni tó lè arrest òun, kò sẹ́ni tó lè mú òun bí ẹni kó ju òfin lọ. Ṣùgbọ́n àṣẹ tó wà lẹ́yìn ẹ̀fà ju èje lọ, ní tó wà nísàlẹ̀ kòkò náà rèé o, torí Àsárí àti Dòkúbọ̀, àwọn ni wọ́n ń da Niger Delta láàmú nígbà kan rí. Ṣùgbọ́n nígbà tí ìjọba ti bẹ̀rẹ̀ sí fún wọn ní contract, tán gbé iṣẹ́ ààbò epo fún wọn, ìgbà yẹn làṣírí ti bẹ̀rẹ̀ sí ní tú. Mo ṣáà mọ̀ pé nǹkan kan wà díẹ̀ làṣárí fi ń lanu felefelefele báyìí, tí fi lè ń sọ̀rọ̀ sí àwọn ológun, odidi àwọn ológun Nàìjíríà, àti tó lórí ilẹ̀ àti lórí omi, pàápàá jùlọ lórí omi, àwọn tó wà lórí omi tó mójútó ọ̀rọ̀ torí omi. Aṣọ́wọ́ wọn ò mọ́, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ní ship ńláńlá tó fi ń gbé epo. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni Tompolo, ìkejì Àsárí, ló fi fọ́nrán kan jáde, ó lu jáde ni. Bẹ́ẹ̀ ni àṣírí sì tú. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ tó fi ránṣẹ́ sí ilé ìròyìn orí ayélujára yẹn wípé irú nǹkan báyìí ti ń ṣẹlẹ̀ tipẹ́, pé àwọn ṣe iṣẹ́ àwọn ní bòńkẹ́lẹ́ lọ́jọ́ kan, pé làwọn bá mú àwọn ará bíi àṣé olè ni wọ́n, wọ́n ń jí epo Nàìjíríà. Wọ́n gbé ship ńlá, ìyẹn ọkọ̀ ojú omi ńlá, òun náà ń pè ní vessel, ni wọ́n gbé náà fi ń jí epo yìí lọ. Wọ́n ń gbé lọ, wọ́n ń jí lọ, wọ́n mọ̀ pé àwọn wà lórí omi. Báwọn ṣe bẹ̀rẹ̀ sí da ìbọn bolẹ̀ rèé. Àwọn sáà bọ́ǹbù wípé àwọn tiẹ̀ bọ́ǹbù ship ni, pé àwọn bọ́ǹbù ẹ̀ tí ò lè rìn mọ́, tó jẹ́ pé apá kan bọ́ǹbù lára ẹ̀ tó gbaná tí ò lè rìn mọ́, pé àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ àwọn mú gbogbo àwọn tó wà lórí ibẹ̀, pé wọ́n káwọ́ sókè fáwọn. Àwọn sì kó wọn lọ sí ọ̀dọ̀ àwọn navy, lórí àwọn ológun orí omi nìyẹn, ìyẹn ti ẹ̀ka Nàìjíríà. Àwọn fà wọ́n lé wọn lọ́wọ́ pé kán ṣe ìdájọ́ tó tọ́ àti èyí tó yẹ fún wọn. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ ẹ̀yìn lẹ́nu ọjọ́ mẹ́ta lọ́wọ́ tún ba àwọn ará bíi ó wá jẹ́ àwọn táwọn mú gbà yẹn, táwọn ti hand over, ìyẹn táwọn ti fi ránṣẹ́ jíṣẹ́ fún àwọn ológun navy, torí ológun navy ló ń ṣọ́ orí omi, orí omi làwọn náà sì ń ṣọ́, ìyẹn àwọn Tompolo àtàwọn ẹ̀mẹ̀wá rẹ̀. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, àwọn tó ń mú lọ́jọ́ sí ni wọ́n tún padà tún mú o, ni wọ́n ṣe wá fi tó ilé ìròyìn ayélujára yẹn létí wípé ẹ wá o, nǹkan kan ń ṣẹlẹ̀, àwọn ará bí ò fẹ́ gbọ́ràn o. Gbogbo àwọn tá a yàn, gbogbo àwọn tí Nàìjíríà yàn sí ìdí kán mọ́ mójútó ààbò, pàápàá jùlọ àwọn ológun wa àtàwọn kan tó ń pè ní civil defence, wọ́n lọ́wọ́ wọn ò mọ́ o. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o. Wọ́n lọ́wọ́ wọn ò mọ́ o. Wọ́n fi ẹ̀sùn kàn wọ́n. Ọ̀pọ̀ nínú àwọn olórí wọn, wọ́n ní ọ̀pọ̀ nínú àwọn olórí wọn ni wọn ò mójútó ọ̀rọ̀ ààbò mọ́, tó jẹ́ wípé ọ̀rọ̀ epo yìí, pé ọ̀pọ̀lọpọ̀ wọn ní ship ńláńlá tá à ń pè ní vessel.
Tapping directly from oil well heads.
Àwọn eléyìí ń jí epo bó ṣe wù wọ́n ni o.
What is happening in the Niger Delta in the past 8 years?
Ohun tó ń ṣẹlẹ̀ ní Niger Delta, olè tó ń jà yìí láti bí ọdún 8 sẹ́yìn, á ó ṣe ní láàánú o.
The vandals do not only attack the pipeline.
Kì í ṣe àwọn páìpù tá a fi ń gbépo kiri nìkan làwọn olè ń ṣe iṣẹ́ ọṣẹ́ sí.
And they take directly.
Wọ́n ti di olè ńlá báyìí o. Wọ́n ti kúrò nídìí ká mọ́ lu páìpù, inú kànga tá a ti ń gbọ́n epo gan ni wọ́n ń wọ̀ lọ báyìí.
Facilities they call local refinery, artisan refinery. This is crime against humanity.
Tí wọ́n sì ní àwọn ibi pẹ́pẹ̀pẹ́ tá a ti ń ṣe epo rọ̀bì tá à ń sọ di pẹtiróòlù tí kò sì bá òfin mu, tí Nàìjíríà ò fọwọ́ sí. Eléyìí ní agbára ẹ̀ṣẹ̀ ńlá ni wọ́n ń ṣe lòdì sí àwọn ọmọ Nàìjíríà yìí. Àwọn ológun Nàìjíríà yìí, wọ́n ní ibùdó káàkiri orí omi, tó sì jẹ́ wípé àwọn ganan ń ṣe ìrànlọ́wọ́, tó ń ṣe agbátẹrù fún olè jíjà epo yìí.
Notorious naval commanders who are known to be king.
Àwọn ọ̀daràn yìí gangan ni àwọn ológun ilẹ̀ àti ológun orí omi Nàìjíríà, àwọn gangan lọ̀daràn.
Contracts to everybody in the Niger Delta because these military men are armed from the army.
Kódà kí wọ́n ní kí gbogbo àwọn ọmọ Niger Delta kán wá mọ sọ epo yìí, kán fún wa ní 1 1 billion, nítorí pé àwọn army yìí, wọ́n ní nǹkan ogun tó fi ń jà, nǹkan ogun Nàìjíríà náà fi ń dojúkọ Nàìjíríà. Kò lè sí àṣeyọrí tó múnádóko láti jàjàgbara kúrò lọ́wọ́ àwọn aráabí.
I had volunteered to help.
Èmi ti fara mi kalẹ̀ láti ṣèrànlọ́wọ́ o.
Ọ̀pọ̀ wọn ní ship ńláńlá tá à ń pè ní vessel, ọ̀pọ̀lọpọ̀ wọn ló wà ń di kán wọ́n jí epo yìí. Wọ́n ṣe sọ́nà ni mi ṣe ń jíṣẹ́ fún yín, ń jíṣẹ́ fún yín ni. La ṣe ń rawọ́ ẹ̀bẹ̀ sí bàbá Tinubu, torí ó ń ya èmi náà lẹ́nu nígbà tí bàbá Tinubu wọlé, tó wá jẹ́ wípé kíá wọ́n ti ya sáré rán àwọn bíi 100 àwọn ọmọ ogun tó jẹ́ ọ̀gá, wọ́n ti rán wọn lọ́lé wípé àwọn ò fẹ́ wọn mọ́. Èmi ti rò pé ẹ̀rù ń ba bàbá ni pé kán mọ́ wàá tún sọ̀rọ̀ wípé wọ́n fẹ́ fipá gba ìjọba lọ́wọ́ wọn. Àfẹ́ ológun mọ́ nílẹ̀, kò sí bó ṣe lè le tó. Àwọn ológun gan, ọ̀rọ̀ wọn lè gbogbo owó tán dà lé wọn lórí, tán náwó lé wọn lórí látijọ́ yìí láti rí wípé Boko Haram ò sí mọ́ àtàwọn nǹkan kan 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 tí wọ́n ń da ìlú láàmú, àáríṣẹ́ ọwọ́ wọn. Àṣé wọn tí ẹ̀ mójútó ohun tó yẹ kán mójútó, àṣédìí owó làwọn náà wà. Àwọn tó kọ́ wọn ní nǹkan yìí ò yé àwa. Ṣáwọn eléyìí gan ó lè jagun mọ́ tógun bá dé? Ṣé wọ́n lè gbé mọ́? Ṣé wọ́n lè gbé àdá? Ó dáa. Ìyẹn ló ṣe ń ya èmi lẹ́nu pé Tinubu ṣe lè mọ̀ pé Àsárí Dòkúbọ̀. Kí l'Àsárí Dòkúbọ̀ fẹ́ ṣe nígbà táwọn ológun wà ń bẹ̀, tó sì ń bá Àsárí Dòkúbọ̀ tọ́jọ́ ń sọ̀rọ̀ pọ̀ lórí ọ̀rọ̀ ààbò epo? Bàbá náà sì ti sọ, wọn ní àwọn ó sì rí àrídájú, àwọn ó ṣe iṣẹ́ láti rí ẹ̀rí àrídájú wípé gbogbo ibi tí owó ń gbà wọlé, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ epo, gbogbo ẹ̀ làwọn ó mójútó, gbogbo ibi tó ti lu, gbogbo ajere, gbogbo ìkòkò ajere tó ti lu, tí ń lu omi jáde, tí ń lu ọrọ̀ ajé Nàìjíríà jáde, gbogbo ẹ̀ làwọn ó dì í. Nígbà subsidy náà, wọ́n dì wọ́n láà kìí ṣe bàbá kérésì mọ́ fún àwọn orílẹ̀-èdè yòókù tó wà lágbègbè wa. Ó fẹ́ lẹ́yìn tẹ́lẹ̀, àròkó fẹ́ lẹ́yìn ni, ṣùgbọ́n ó ti ń lójú, ṣùgbọ́n ó ti ń lójú, ó ti ń lójútùú. Tó bá jẹ́ àwọn àbáwá ara wa tá a jọmọ orílẹ̀-èdè yìí náà la nífẹ̀ẹ́, tá a nífẹ̀ẹ́ orílẹ̀-èdè yìí náà la mọ̀ sọ ara wa. Ìbá dáa kán kúkú kóbọn àti gbogbo ẹ̀ lé gbogbo wa lọ́wọ́ ká mọ̀ sọ́ra wa. Àbí ìlú òyìnbó rèé, wọ́n kúkú ń fún wọn license ìbọn lọ́fẹ̀ẹ́. Kán kúkú kó ọkàn mọ́ gbogbo àwọn tí tààrò kan ń sọ wa yìí, tó jẹ́ pé owó náà fẹ́ kó mi, ìdí owó náà fẹ́ lójú wọn ràn mọ́. Torí gbogbo èèyàn ló ń pariwo, 100 àwọn ọ̀gá ológun lẹ́sìn rẹ̀ lẹ́ni kán mọ́ lọ́lé lẹ́rọ̀ lóyè pé ó ti tó, àníìdí yín mọ́, ẹ mọ́ lọ́lé. 100 Pé bógun bá ṣẹlẹ̀ ńkọ́, owó àwọn eléyìí, pé àwọn kan tiẹ̀ ń sọ wípé wọ́n ṣẹ̀ náwó lé wọn lórí ni, wọ́n ṣẹ̀ lọ ṣe course, wọ́n ṣẹ̀ lọ ṣe léyìí ni, owó Nàìjíríà tán lé wọn lórí àràbọ̀ ẹ̀, àlọ́ la rí àràbọ̀, kí ló dé? A nídìí wọn. Kán ọpọlọ wọn kán mọ́ mú lọ lé wọn. Àṣé bàbá tí mo ti ń ṣe, bàbá gbọ́n. Ó dá, a tún fẹ́ kẹ́ bá wa rẹ̀ wọ́n lóye dáadáa o. Gbogbo àwọn tọ́wọ́ wọn ò bá ti mọ́, tó jẹ́ wípé ìdí epo tá ní kán mọ́ sọ, àwọn náà tún lolè tí ń jà wá. Nígbà tá a bá pe olè kó wá jà, nígbà táwọn tó jẹ́ pé àwọn náà ń pe olè kó wá jà, tó tún ń polóko kó wá mú. Èmi ò tí ì mọ ohun tá a ṣe sọ̀rọ̀ yìí o, ṣùgbọ́n Asari Dokubo àti Tompolo, ó dà pé wọ́n ń ṣiṣẹ́ o. Ṣùgbọ́n ó dà, ẹ bá ń sọ ìmọ̀ràn tiyín torí ó fẹ́ confuse èmi, ó fẹ́ dàrú. Ẹ bá ń sọ ìmọ̀ràn yín torí Asari náà ò jókòó síbi tán fi sí. Àwọn ọmọ Ìgbò ní tó lọ ń pariwo lé lórí báyìí, ṣùgbọ́n Tompolo ẹ ní rí kó pariwo síta, ó mójútó ohun tí iṣẹ́ tán rán, ó sì ń ṣe dáadáa. Láwọn tó ti fìgbà kan rí jẹ́ ọ̀daràn, àwọn náà wá ti ronú pìwàdà tó ń ṣiṣẹ́ dáadáa yìí o, tó jẹ́ pé àwọn tá a ní ká lọ mọ́ mú ọ̀daràn gan, àwọn náà wá padà di ọ̀daràn. Ilé ayé yìí, Nàìjíríà yìí mọ̀ ga o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ èròǹgbà tí yín sábẹ́ comment section, kẹ́sì bá ń pín fọ́nrán yìí, ẹ bá ń travayé ẹ̀ kó kalẹ̀ kó ká o, kó káwọn èèyàn náà rí, kó dọ́dọ̀ bàbá Tinubu o. Mo mọ̀ pé bàbá náà ti fi mú fínlẹ̀, wọ́n ti ń gbóòórùn àwọn nǹkan kan náà ṣe ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí. Á sì rí i pé Nàìjíríà dá, Nàìjíríà ó dá láṣẹ Ọlọ́run Èdùmàrè. Títí títí tá a ti fi pàdé lálàáfíà, tá a mọ̀ ríra wa, tá a sì tún mú fọ́nrán mi wá fún yín. Ayọ̀, ìbùkún àti oore ọ̀fẹ́ kò ní kúrò nílé ẹnì kọ̀ọ̀kan wa. Ó dìgbà kan náà.